Ṣàánú fún wa o. Àṣà òrìṣà má jẹ́ ó bàjẹ́ o. Aláàfin jẹ́ ọpẹ́ fún wa o. Bàbá wa kú bàbá yèyé jẹ́mi rè ogún fún wa. Ká mọ rórùn rẹ̀ sásọ o. Káwa náà mọ́ já sọnù lẹ́yìn rẹ̀ o. Òyìnbó tí wà ń kó wa kí Dr. Paula Gomez jẹ́mi rè ogún o. Jọba lé rẹ̀ láyọ̀ o. Káwa náà mọ́ dààmú o. Òòṣà tá à ń gbé káàkiri tá à ń ṣe kì í ìrúnmọlẹ̀ gbàmọlẹ̀ kọ́mọ̀jà sí ìdá o. Ká mọ̀ sí ṣe o. Òjòrè ni ojú ọwá lónìí o.
Ní gbogbo ìtàgé ìtàgé tó ní àgbè wọn gbé òòṣà kalẹ̀ fún ìlú Ọ̀yọ́ lápapọ̀ ní abẹ́ Aláàfin ikú bàbá yìí, Aláàfin aláṣẹ kejì òrìṣà tí ẹ sọ̀rọ̀ sẹ́yìn sí ní bàjẹ́ tí ìlú ò ní dàrú lẹ́yìn kọ̀ọ̀kan wa náà níyàn fún bẹ́ẹ̀ náà látún dé lónìí àwọn gbé wọ òòṣà kalẹ̀ ẹ̀mí sí o ìrere kọ́ wà. Wọ́n sọ̀rọ̀ sí àwọn ìgbìyànjú ìgbìyànjú àwọn bá ń sọ báyìí.
Ilé alápinni kọ́lé àròlé ìlú ọ̀tá ni o.
Òsàrè o.
Àdáṣe.
Bá.
Òsàrè wọlé òun bá sí ní ẹwí bàbá.
Èjì ògbè.
Balẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ owó.
Ṣé ẹ̀yin àwọn owó?
Ọ̀pọ̀lọpọ̀ owó.
Ọ̀pọ̀lọpọ̀ owó ni ó ti dá bá ń kú làwọn ọ̀bàrà ẹ̀rọ ọ̀rọ̀ wọn ò dí owó sí ẹ̀kọ́ àti lè sẹ́mi ẹ̀kọ́ lẹ́nu owó sí owó sí àti ṣe kọ́ láti dáhùn sí.
Ibi níbi tá a ti gbé rí èjì ogbè tí ń ṣe àgbààgbà mẹ́jọ. Òṣàpọ̀ ń pèrè kélé nígbà kélé ní ọbọ̀ òòṣà torí ikú. Ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ pọ̀ sàtìgbé ń jẹ́bẹ̀. Sọ́sọ́ abẹ́rẹ́ wọn ní òlópin balùwẹ̀ gbọ́rọ́ ní ọ̀gbọ́kọ̀. Ajá fún Ọ̀rúnmìlà tí náà rè bẹ́ẹ̀ mẹ̀yàn múlẹ̀ nítorí ikú. Ìjẹ́ lọ́jọ́ ṣe mí fìrí o. Mo di gbé ewé kọ́rọ̀ ọmọ kọ̀rọ̀ tèmi kọ́kí lọ́rùn. Mo di gbé ewé kọ́rọ̀.
Torí ṣé wọ́n fi sí.
Èjì ogbè tí ń ṣe àgbààgbà mẹ́jọ. Òṣàpọ̀ ń pèrè kélé kélé ní ọmọ. Ẹ̀gbọ́n ọmọ ẹgbẹ́ pọ̀ àgbẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ojú ọ̀kan mi èmi ọ̀kan tó adáfọ́ pọ̀tà tí wọ́n ń bẹ̀rẹ̀ ojú gbangba. Ìdí ọ̀sán ní gbangba lèmi ṣe. Ìṣẹ̀dá mi ìṣẹ́nìkan rẹ̀ ní gbangba lèmi ṣe. Àtọ̀tọ̀ tó sùn fi ṣe bá fún àwọn mẹ́ta àṣẹwọlé ní bá fún. Ètí tó fi dẹ́kun dẹ́kun dẹ́pẹ̀ bá dẹ́kun dẹ́pẹ̀ lọ́wọ́ lórí ọkọ̀ mọ̀lẹ́jà. Àṣẹwọlé dé ọmọ alárèpè. Kéde pẹ̀lẹ́pẹ̀ fáwọn. Ọmọ ẹlẹ́kọ̀ọ́ sọ aláṣẹ ìbọlẹ́bọ̀ mọ́jọ́lẹ̀ mọ́ wọn. Èjì ògbè ọwọ́ àdìsá rẹ̀ ń gbà yìí. Ojú ọ̀kan mi èmi ọ̀kan jú. Adé pàpàtà tí wọ́n mú joyè ojú gbangba. Ìdí òsẹ́ni gbangba lèmi ṣe.
Ẹni kọ̀kọ̀ ẹni gbangba lèmi ṣe. Ògo Ayọ̀ gbọ́mọgbọ́mọ.
Ayọ̀yọ̀gbọ́. Ayọ̀yọ̀gbọ́.
Ajá fún Ọ̀rúnmìlà.
Ajá fún
Ìgbà tí bàbá lọ lè mú yọ̀ yọ́ra.
Bàbá lọ lè
Sàwátà mú yọ̀ yọ́ra rẹ̀ o. Ayọ̀ lọ́ bá wa.
Ayọ̀ lọ́ bá wa.
Ìbànújẹ́ wọn kì í báyọ̀.
Ìbànújẹ́ wọn kì í báyọ̀.
Ìbànújẹ́ wọn kì í báyọ̀. Mọ́jà bá wa lọ náà. Ìyá ẹ máa bọ̀ ń bí.
Ọwọ́ àdìsá rẹ̀ ń gbà yìí. Bàtìbàtì làgẹ́ ti só sórí ẹ̀ lóògùn. Ọdẹ àwọn àgbélé ọmọ kan gègé mọ́yàn. Wọ́n pa ìgbérí láwọn àjẹ́ o.
Aṣọ pupa ní ìránṣẹ́ sí wọn.
Ǹjẹ́ wàá pè wọ̀ kàn sọ lóúnjẹ bọ̀ rè fi lóúnjẹ bọ̀ rè lọ. Ọ̀kan sáàgbọ̀n sábọ̀ ìgò jẹ́mi kò jẹ́ dàpọ̀ tó dé di ẹ̀rọ báyìí.
Àṣẹ.
Wọ́n gbé gẹ́gẹ́ kékeré àwọn ilé alákọ̀ọ́kọ́ ìpínlẹ̀ láwọn níyàwó ìṣúra padà kọ́kọ́ di ọjà. Babaláwo mẹ́ta ìkẹrẹ mẹ́ta.
Àṣẹ.
Ṣẹ́gun.
Àwa gba.
Ọ̀tún babaláwo ló dá fún wọn fún mímú mìíràn. Ẹ̀kọ́ babaláwo ló dá fún wọn fún wọn.
Gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ẹ mú lẹ́gbẹ̀ẹ́ ìjọba.
Wọ́n lè kọjá lè bá lé lè bá lẹ̀ àtọ̀pọ̀bẹ́ àwọn sẹ̀dá fẹsẹ̀ fẹsẹ̀ wọn jọba.